Àlàáfíà fún ọmọ Ọlọ́run, ọmọ ọba ògo, àlàáfíà. Orúkọ mi ni ìránṣẹ́ Ọlọ́run Adéṣínà Solomon Dáre tó wá láti inú ìjọ Ènìyàn Dúdú Kìíní tí a mọ̀ sí The First African Church Mission, Jehovah Nissi Parish, Oníbùdó. Mo kí wa kú àkókò yìí, pàápàá jùlọ oore ọ̀fẹ́ àti àǹfààní èyí tí a rí gbà láti olú-iṣẹ́ Kaftan TV ti Yorùbá láti wá sọ ọ̀rọ̀ Ọlọ́run fún àwọn ènìyàn rẹ̀. Mo gbà ládùrá pé ilé-iṣẹ́ yìí kò ní jóná. Àánú látòkè wá tí Ọlọ́run á túbọ̀ fi polongo ilé-iṣẹ́ yìí dáradára ju tàtẹ̀yìnwá lọ, Olúwa yóò gbé dìde fún wọn. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run alágbára, dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i fún àkókò àánú, àkókò ìrònúpìwàdà èyí tí a tún rí gbà fún ọdún yìí. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Ẹlẹ́ṣẹ̀ ni wá, bá a bá ní a ò dẹ́ṣẹ̀, à ń tanra wa jẹ ni. Kí ọ̀rọ̀ yín bá a lè ní èso rere nínú ayé wa, gbogbo ìwà ẹ̀ṣẹ̀ nínú ayé wa àtàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀, Olúwa, ẹ bá wa parẹ́. Ọ̀rọ̀ yín èyí tí a fẹ́ sọ ní àkókò yìí, àtolùgbọ́, àtolùsọ, jẹ́ a di alábùkún fún. Lópin ohun gbogbo, ìbùkún láti ọ̀run kó sẹ̀ sórí wa. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́ tiwa. Jésù Olúwa wa. Àmín. Lẹ́ẹ̀kan sí, mo kí ọ káàbọ̀ sí ìpàdé tèní tí ṣe ọ̀rọ̀ Ọlọ́run fún àkókò 40 ọjọ́ níwájú Olúwa nípa ìsẹ́ra ẹni. A mọ̀ pé 40 ọjọ́ yìí, ó jẹ́ ohun tó tiẹ̀ níyì dáradára nínú Bíbélì, torí pé mo fẹ́ lè fi gbogbo ìgboyà sọ pé 40 ọjọ́ yìí, bí tó ti farahàn nínú Bíbélì, ó tó bí ọ̀nà 20. Nínú ẹ̀ ni a ti rí ti ìgbà tí àwọn ènìyàn tí Ọlọ́run dá, tí wọ́n ń wo àwọn ìwà ibi nípa ti ẹ̀ṣẹ̀, tí Ọlọ́run fi 40 ọjọ́ yìí tó fi rọ òjò láti pa ayé rẹ́. Ìyẹn tá a bá wo inú Bíbélì wa, a ó rí nínú Bíbélì wa, nínú Genesis. A tún lè sọ nípa wòlíì Èlíjà tí áńgẹ́lì sọ fún pé, "Gbìyànjú àti jẹun o, torí ìrìn àjò tó fẹ́ rìn yìí, o nílò okun àti agbára." Ó rìnrìn àjò 40 ọjọ́. 40 ọjọ́ yìí, èyí tí a fi ń gbàwẹ̀ yìí, ó jẹ́ àkókò ìrònúpìwàdà, àkókò àánú, àkókò ìbálàjà pẹ̀lú Ọlọ́run. Mo gbà á ládùrá pé àkókò yìí kò ní lọ lásán lórí rẹ, kò ní lọ lásán lórí tèmi ní orúkọ Jésù. Kí ni ohun tí Ọlọ́run ní fún èmi àti rẹ ní àkókò tó ń gbọ́ mi yìí, yálà ọ̀sán, àárọ̀ tàbí àṣálẹ́ ni? Ohun tó Ọlọ́run ní fún ọ, tó ní fún èmi, òun ni ìgbàgbọ́, ohun èlò àánú. Ìgbàgbọ́, ohun èlò àánú. Ibi tí a ó ti ka ọ̀rọ̀ Ọlọ́run ní ìhìnrere ti Matthew, orí 8, láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 7 sí 8. Ó wí báyìí pé, nígbà tí ó ti orí òkè sọ̀kalẹ̀, ọ̀pọ̀ ènìyàn ń tọ̀ ọ́ lẹ́yìn. Sì wò ó, adẹ́tẹ̀ kan wá, ó tẹríba fún un. Ó wí pé, Olúwa, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Jésù sì na ọwọ́ rẹ̀, ó fi bà á, ó wí pé, mo fẹ́, ìwọ di mímọ́. Lójú kan náà, ẹ̀tẹ̀ rẹ̀ sì mọ́. Jésù sì wí fún un pé, wò ó, má ṣe sọ fún ẹnìkan, ṣùgbọ́n máa bá ọ̀nà rẹ lọ. Fi ara rẹ hàn fún àwọn àlùfáà, kí o sì fi ẹ̀bùn tí Mósè pa láṣẹ lí ẹ̀rí fún wọn. Nígbà tí Jésù sì wọ Kapánámù, balógun ọ̀rún kan tọ̀ ọ́ wá, ó ń bẹ̀ ẹ́, Ó sì ń wí pé, "Olúwa, ọmọ ọ̀dọ̀ mi dùbúlẹ̀ àrùn ẹ̀gbà ní ilé ní ìrora púpọ̀." Jésù sì wí fún un pé, "Èmi ń bọ̀ wá mú un láradá." Balógun ọ̀rún náà dáhùn, ó sì wí pé, "Olúwa, èmi kò yẹ tí ìwọ ìbá fi wọ abẹ́ òrùlé mi, ṣùgbọ́n sọ kìkì ọ̀rọ̀ kan, a ó sì mú ọmọ ọ̀dọ̀ mi láradá." Hallelujah. Ìgbàgbọ́, ohun èlò àánú. Ìgbàgbọ́, ohun èlò àánú. Kí ni ohun tí a tiẹ̀ lè pè ní ìgbàgbọ́, tàbí kí ni ohun tí ìgbàgbọ́ tiẹ̀ túmọ̀ sí? Ìgbàgbọ́ jẹ́ ohun tí à ń retí, ohun tí ò tiẹ̀ tí ì tó wa lọ́wọ́, ohun tí a tiẹ̀ ń pòǹgbẹ fún. Ìgbàgbọ́ jẹ́ ohun èyí tí ń mú ohun tí ò tiẹ̀ tí ì ṣẹlẹ̀, èyí tó ń mú wá sí ìmúṣẹ, èyí tó ń mú ohun tí ènìyàn ń béèrè tí ò tiẹ̀ tí ì rí àpẹẹrẹ rẹ̀ ní àyíká rẹ̀. Tí a bá wọnú Hébérù orí 11 láti ẹsẹ̀ 1 tó sọ nípa ìgbàgbọ́. Ǹjẹ́ ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí a ń retí, ìlérí ohun tí a kò rí. A ti rí pé nínú ibi tí a kà yìí, ó ti sọ nípa ohun tí ìgbàgbọ́ jẹ́, ohun tí à ń retí. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ bó ṣe ń wo àwòrán yìí, tó ń wo ìwà, tó ń gbọ́ ìwàásù yìí, ó ní ohun kan tó ń retí lọ́tọ̀ọ̀dọ̀ Ọlọ́run. Ní irú àkókò Lẹ́ǹtì tí a wà yìí, ó ní ohun kan tó ń retí lọ́wọ́ Ọlọ́run. Ohun tó ń retí lọ́wọ́ Ọlọ́run yẹn, mo gbà á ládùúrà pẹ̀lú ìgbàgbọ́ rẹ ní orúkọ Jésù, ìyanu á ṣẹlẹ̀. Ẹ̀kejì, ohun tí mo lè sọ nípa ìgbàgbọ́, bó o bá rántí obìnrin onísun ẹ̀jẹ̀, ìgbàgbọ́ rẹ̀ ló mú un láradá, torí pé ó ní ìgbàgbọ́ pé àníṣe bóun bá fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, èyí tí í ṣe Jésù Olùgbàlà, òun ò ní ìmúláradá. A dẹ̀ rí pé ní àkókò tó ṣe nǹkan yìí, ó ní ìmúláradá. Ìwọ tó ń gbọ́ mi, ó ti lóhun tọ́lọ́run ti bá ọ sọ, ṣùgbọ́n ń wò pé irú ẹ̀mí kẹ́mí wo ló ń bá ọ sọ̀rọ̀ yìí? Ẹ̀mí ìgbàgbọ́ ló ń bá ọ sọ̀rọ̀. Ó jẹ́ ìrántí ní ìgbà kan, a lọ sí ibi tí a pè ní field tó jẹ́ college mission. Ẹ̀mí Ọlọ́run sọ fún mi, ó ní sọ fún arábìnrin yìí, ó ní oyún tó wà nínú rẹ̀ yìí tó ti ń retí fún bí oṣù mélòó kan láti bí, pé ní kó tó di 24 hours bí oyún yìí á bí. Ṣùgbọ́n pẹ̀lú ìbẹ̀rù bójú mo wá òun wò pé, ah, hey, tí n bá lọ sọ nǹkan yìí tí ò bá wá sí ìmúṣẹ ńkọ́, torí pé ìgbàgbọ́ yẹn kéré ní ìgbà yẹn. Ṣùgbọ́n ìyàlẹ́nu ni pé kò wọ 24 hours tí a kúrò níbẹ̀, màmá yìí pè mí, ó ní, "Àlùfáà, ah, mo ti bímọ, ọmọ tó yẹ kí n ti bí láti bí oṣù mélòó sẹ́yìn." Ìkejì tí a lè sọ, òun ni ohun èlò. Kí ni ohun èlò? Ohun èlò jẹ́ ìkórajọpọ̀ àwọn tí ènìyàn ń lò fún àwọn iṣẹ́ pàtàkì. Ìkórajọpọ̀ ohun tí ènìyàn ń lò fún àwọn iṣẹ́ pàtàkì. A mọ̀ pé àwọn ohun èlò, ọ̀nà méjì ló pín sí. Àkọ́kọ́, dáradára. Ẹ̀ẹ̀kejì, àìdára. Ṣùgbọ́n mo mọ̀ pé ohun èlò èyí tí Ọlọ́run fi sínú ayé tirẹ̀, ohun èlò tó dára ni. Mo dẹ̀ gbàgbọ́ pé ó lò fún ògo Ọlọ́run. Ẹ̀kẹta, a sì ń sọ̀rọ̀ lórí àkórí yìí, ohun èlò ìgbàgbọ́, ohun èlò àánú. Òun ni ẹ̀kẹta yìí tí ń ṣe àánú. Tí n bá béèrè lọ́wọ́ èèyàn, kí ló mọ̀ sí àánú? Torí pé ohun gbogbo, gbogbo ènìyàn, pàápàá jùlọ onígbàgbọ́, ló ń béèrè fún àánú. Àánú jẹ́ ojú rere. Àánú jẹ́ ìrànlọ́wọ́. Pé ní bí ọdún mélòó kan sẹ́yìn, a ó rí pé àìsàn kan tàbí kòkòrò kan ó jáde, èyí tí gbogbo ènìyàn tí a bẹ̀rẹ̀ sí ní sá fún, ẹni tó ń wọ hand glove, ẹni tó ń lo nose mask, ẹni tó ń lo sanitizer, torí pé kíni? Torí pé wọ́n ti ní ó ń ràn. Irú àwọn àkókò yìí tó bá yẹ pé Ayé ìgbà yẹn ni gbogbo àwọn èèyàn báyìí, a ó kó wọn kúrò nínú ìlú. A ó rí pé ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ní irú àkókò yìí, a kó gbogbo àwọn èyí tí wọ́n tiẹ̀ ti rí pé, "Ah, ẹni yìí ti ní àmì kan tàbí òmíràn tó túmọ̀ sí pé àìsàn COVID yìí ó wà nínú ayé rẹ̀ tàbí ó wà nínú àgọ́ ara rẹ̀." A ó rí pé a kó wọn lọ sí ibì kan, ibi tí a pè ní ààyè tá a pèsè lẹ̀ fún wọn. So àánú òun ni adẹ́tẹ̀ yìí rí gbà lọ́wọ́ Ọlọ́run, èyí tí í ṣe Jésù Kristi. Ẹ̀tẹ́ túmọ̀ sí ẹ̀ṣẹ̀ o. Bó o bá fààyè lẹ̀ fún Jésù kó ṣe ìdáríjì fún ọ, a jẹ́ pé adẹ́tẹ̀ ènìyàn ni ọ́. Ṣùgbọ́n adẹ́tẹ̀ ẹni èèyàn yìí ó rí àánú gbà. Àánú wo ló rí gbà? Jésù súnmọ́. Ẹ já wo ẹsẹ̀ kejì yẹ. Jésù súnmọ́, ó ní, sì wò, adẹ́tẹ̀ kan wà, ó tẹríba fún, ó wí pé, Olúwa, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. O gbọ́dọ̀ tẹríba fún Jésù ká bá lè dáríjì ọ́. O gbọ́dọ̀ tẹríba fún Jésù ká bá lè mú ọ kúrò nínú ipò tí ò dáa, èyí tó lè túmọ̀ sí ẹ̀tẹ́ nínú ayé rẹ̀. Ìwọ náà, o gbọ́dọ̀ ṣe ohun tí Ọlọ́run fẹ́. O gbọ́dọ̀ rìn ní ìlànà àti ipasẹ̀ tí Ọlọ́run fẹ́ fún ayé rẹ̀. Ohun tí a wá ń pè ní ẹ̀tẹ́ yìí á wá kúrò nínú ayé rẹ̀, torí pé ohun tó wá ń sọ yìí pé Ọlọ́run, ohun kan yìí jọ̀wọ́ mú kúrò, ẹ̀ṣẹ̀ àìsàn ló ń ṣe ẹni. Ọ̀pọ̀lọpọ̀ á ní, à, mo ti dàgbà, eegun mi ó ti ń rẹ̀. Tó bá bá Jésù sọ̀rọ̀, Jésù á fokùn kún. Ìwọ wà lórí ìdùbúlẹ̀ àìsàn ni òun wò mí báyìí. Tó bá sọ fún Jésù pé Jésù ọmọ Dáfídì, gẹ́gẹ́ bí Bartimaeus afọ́jú, ó ní Jésù ọmọ Dáfídì, ó ní ṣàánú fún mi, ṣàánú fún mi. Bó ṣe wà lórí ìdùbúlẹ̀ àìsàn yìí, tó o dẹ̀ wà nínú ìsẹ́ra ẹni tàbí ò tiẹ̀ sí nínú ìsẹ́ra ẹni, àdúrà rẹ ní àkókò yìí, sọ fún pé Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi, mú ẹ̀ṣẹ̀ yìí kúrò nínú ayé mi, mú ẹ̀tẹ́ yìí kúrò nínú ayé mi, mú àìsàn yìí kúrò nínú ayé mi, àìríjẹ àìrímu mú kúrò nínú ayé mi. Wàá dẹ̀ rí pé Jésù ó ṣe fún ọ. Jésù fẹ́ kó ní ìwòsàn pípé, ṣùgbọ́n ó ń retí ohun kan, òun ni ìgbàgbọ́ rẹ̀. Kò sí bí ènìyàn ṣe ní ọkọ̀ téèyàn ń wà téèyàn fi ń ṣe ìrọ̀rùn ìrìnsẹ̀, kò sí bó ṣe ní gbogbo ẹ̀ tó, bó o bá ní ohun kan tá à ń pè ní epo, èyí tá a pè ní petrol ní orílẹ̀-èdè wa yìí, bó o ní nínú rẹ̀, kò máa lè ṣiṣẹ́. Ọ̀run èyí tí ó ń bẹ Jésù, ó ní Jésù jọ̀wọ́, ọmọ mi wà ńlé, ọmọ ọ̀dọ̀ mi wà ńlé, ó nílò ìwòsàn rẹ, mo fẹ́ kó wá. Jésù, kì í ṣe pé Jésù sọ pé òun ò ní lọ. Jésù ní òun ń bọ̀ torí pé àwọn iṣẹ́ tó wà ní iwájú rẹ̀ ní irú àkókò yìí. Ṣùgbọ́n ní àkókò kan, balógun ọ̀rún yìí ó sọ, ẹ já wo láti ẹsẹ̀ ìkeje, ó ní ó sì dìde, ẹsẹ̀ ìkẹjọ, ó ní Jésù sì wí fún un pé èmi ń bọ̀ wá mú ọ lára dá. Balógun ọ̀rún náà dáhùn, ó ní ọgbọ́n, ó ní òye, ó mọ ohun tí ìgbàgbọ́ ń ṣe nínú ayé ènìyàn. Ẹgbọ́n tó sọ, ó ní ó sì wí pé Olúwa, èmi kò yẹ tí ìwọ ìbá fi wọ abẹ́ òrùlé mi, ṣùgbọ́n sọ kìkì ọ̀rọ̀ kan, a ó sì mú ọmọ ọ̀dọ̀ mi lára dá. Pè ní Jésù yìí, ṣùgbọ́n ìgbàgbọ́ rẹ ni ó jẹ́ á mọ̀ pé o mọ Jésù. Ìgbàgbọ́ rẹ ni ó jẹ́ á mọ̀ pé lóòtítọ́ ọmọ lẹ́yìn Jésù ni ọ́. Ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn inú wòlíì ló wà. Tí wòlíì bá ti ní àníṣe ọ̀la tó o fẹ́ jáde, o gbọ́dọ̀ jáde o, ìṣẹ̀lẹ̀ ìjàmbá yóò ṣẹlẹ̀, ẹ rí i pé yóò máa gbọ̀n jìnnìjìnnì, kò ní lè ṣe ohunkóhun. Ṣùgbọ́n tó o bá mọ ẹni tó o ní ìgbàgbọ́ lóòótọ́, a lè fi hàn wòlíì. Ṣùgbọ́n tó o sọ fún Ọlọ́run, Ọlọ́run, a mọ̀ pé àwọn ẹni bí ènìyàn pọ̀ nínú ayé yìí, a mọ̀ pé ohun ibi wà nínú ayé yìí, ṣùgbọ́n ré àwọn nǹkan ibi yìí ré kúrò lórí mi. Ìgbàgbọ́ ló ní. Ọ̀pọ̀lọpọ̀ yóò láàlá, tó bá ti jí, a ní ẹ̀rọ máa bá a máa wò pé àlùfáà lòun yẹ kó ń pè. Kò yẹ kó o pe àlùfáà yìí, ní kó má pe àlùfáà. Ṣùgbọ́n ní àkọ́kọ́ bá Ọlọ́run rẹ sọ̀rọ̀. Ìgbàgbọ́ rẹ ni ó mú ọ bọ́ ní ọwọ́ ogun. Oore ọ̀fẹ́ Ọlọ́run, ìgbàgbọ́ rẹ nínú Ọlọ́run kò ní yẹ̀ lórúkọ Jésù. Orúkọ mi ni ìránṣẹ́ Ọlọ́run Dáre Adésínà Solomon láti inú ìjọ Ènìyàn Dúdú Kínní, èyí tí a mọ̀ sí the First African Church Mission, Jehovah Nissi Parish, Oníbùdó, ọmọ ọba ògo, àlàáfíà.